Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni oníkálukú ṣe ń ronú, ṣùgbọ́n bá rọ̀ wá ká parapọ̀, ká ṣe ọ̀kan gẹ́gẹ́ bí ẹbí ní àkókò yìí, ká lè tètè dé ibi tí à ń lọ. Ẹ̀mí tó wà nínú mi tún ní kí n sọ ìtàn kan fún wa. Ìtàn yìí kò ṣe ohun tí a ti gbọ́ rí, ṣùgbọ́n mo fẹ́ ká mọ̀ pé lọ́tun lọ́tun ni ọ̀rọ̀ Ọlọ́run. Ìtàn yẹn ni Jésù Kristi tí à ń tẹ̀lé. A bí Jésù sínú ayé. Ní àkókò tí a bí Jésù, ó jẹ́ àkókò tí ọyẹ́ mú. Ibi tí a dẹ̀ bí Jésù sí ní ibùjẹ ẹran. Bí ibẹ̀ yẹn ṣe pọ̀ tó, ó wá tó àkókò kan, ọmọ tá a ṣẹ̀ṣẹ̀ bí, Jósẹ́fù tó jẹ́ bàbá rẹ̀, ó lálàá kan. A fi ìran wọ̀n lójú ìran. Ní àkókò náà wípé kí ó kúrò níbi tí a bí Jésù sí, ká gbé Jésù lọ sí ibòmíràn. Ọlọ́run lo Jósẹ́fù fún Jésù ní àkókò yẹn láti gbé kúrò ní ibi tí a gbé bí, láti dáàbò bo Jésù. So nígbà tó tó àkókò kí a tó dá padà, ikú yẹn ti réfo Jésù Olúwa wa. Tó bá yẹ pé Jósẹ́fù àfihàn yẹn wọ́n ní àkókò yẹn, wọ́n á ti pa Jésù láti kékeré. Ọlọ́run lo Jósẹ́fù láti dóòlà ẹ̀mí Jésù. Màríà náà ṣe ojúṣe gẹ́gẹ́ bí ìyá sí Jésù. Ó kó ipa pàtàkì. Ní ìgbà tó tó àkókò kan tí a fẹ́ mú Jésù Olúwa kúrò lórí ilẹ̀, ó jẹ́ ohun tó dùn ni pé Jósẹ́fù tí a ti rán sí Jésù láti dáàbò bò ní kékeré, a ò padà rán Jósẹ́fù sí Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká sọ pé bí a ṣe kọ ìwé rẹ̀ ni ní àkókò yẹn. Ṣùgbọ́n nígbà tí Jésù kú, a gbé e lọ sí àyè pé ó di ibojì. Ṣùgbọ́n ní àkókò yẹn, ọmọ wo ìyá rẹ, ìyá wo ọmọ rẹ. Lẹ́yìn ìgbà tí Jésù kúrò lórí ilẹ̀, àwọn tó wá jẹ́ olólùfẹ́, tó jẹ́ olólùfẹ́ Jésù, wọ́n kọjú sí Màríà láti ṣe lóore. Ìfẹ́ tí wọ́n ní sí Jésù yẹn, wọ́n dàbà tiẹ̀, ó wá di Maria. Fún ìwọ̀nba àkókò tí Jésù ń lò lórí ilẹ̀ ayé, Mẹ̀túsílà pẹ́ gan láyé gan, ṣùgbọ́n kí ni àkọsílẹ̀ tí a rí fún Mẹ̀túsílà? Jésù ń lo ìgbé ayé ẹ̀, adẹ̀ṣe rántí ẹ̀ di ọ̀la. Ìdí ọ̀rọ̀ mi fún wa ni pé bí ẹlòmíì bó lo 500 years láyé, kó má tiẹ̀ tí tó Mẹ̀túsílà, ipa tí Mohbad kó ipa tí Mohbad kó nílé ayé, bí ẹlòmíì lo 500 years láyé, kò lè rí lò. Illustration tí mò ń ṣe yìí, ó mú àwọn ọ̀kan jáde ní ọpẹ́ ní ká kọ́kọ́ dá fún ìwọ̀nba àkókò tí Mohbad ọmọ Alọ́ba Ọládìméjì tó lò nínú ayé. Ká dúpẹ́ fún Ọlọ́run wípé ó ní ipa nínú ayé. Ibi tó bá wu oníkálukú ló lè túmọ̀ ipa tí Jésù níyẹn sí. Títí di èní, à ń sọ̀rọ̀ nípa rẹ̀. Tí a bá sọ ti Jésù, ẹlòmíà sọ pé na story, ẹlòmíà sọ pé ọ ṣèbí inú Bíbélì ni. Bàbá wa Ayọ̀délé Babalọ́lá, èmi bá nínú ìtàn, ó kú at the age of 37 years. Iṣẹ́ tó ṣe, ó sì ń fọhùn síbẹ̀. Àwọn tó ní ipa nínú ayé ni mò ń sọ̀rọ̀ nípa rẹ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ yìí náà ń kọ sí ìwọ náà pé tí o bá lọ tán, irú ipa wo, irú ènìyàn wo la lè pe ìwọ náà? Bàbá wa Awólọ́wọ̀, fún àwọn tí ò mọ̀ ọ́, torí èmi rí wọn bí mo tiẹ̀ kéré ní àkókò yẹn, ipa tí wọ́n kó nínú education Nàìjíríà, àrọ́mọdọ́mọ wọn á sì máa dé bá ìtàn yẹn pé a nígbà tiwa ní Awólọ́wọ̀, bó ṣe ṣe ní, bó ṣe ṣe ní. Ipa wo ni ìwọ náà fẹ́ kó? Mostly nínú justice for Mohbad, mo rọ̀ wá, Mohbad kọ́ là ń wá justice fún o, àwa tá a wà láyé ni o, àti àwọn tó ń bọ̀. Justice yìí, mo fẹ́ ká fi òtítọ́ inú ká fi ṣe, ká má ṣe tan ẹnikẹ́ni. Títí di èní yìí, ọ̀pọ̀lọpọ̀ ló sì ń sunkún lórí ọ̀rọ̀ Mohbad. Mo ní àǹfààní àti bá obìnrin kan sọ̀rọ̀ lánàá. Ó ní kò sí ìgbà àti àkókò tóun bá sì sùn, òun sì máa rí Mohbad. Ohun tí oníkálukú rí nípa ẹ̀ ni wọ́n sọ, tí mi ò dẹ̀ ní bá wọn jiyàn. Even ní òyìnbó, sígbà tí mi ní yé sọ ọ̀rọ̀ nípa òyìnbó yẹn, ó lóun ò mọ̀ epo ti kú. Ó lóun drive bọ̀ láti church, ó ní Mohbad dẹ̀ kọjá wájú mọ́tò òun. Ó nígbà tó máa délé ni wọ́n ń fi àwòrán wọn pé à ẹni máa ti kú, olórin ọmọ Nàìjíríà máa ní. Wọ́n sọ pé wọ́n dẹ̀ rí tó kọjá níwájú òun. Láti ìgbà náà ni òyìnbó yìí ti dúró tì mí. Tádé máa sọ fún mi pé Òun nígbàgbọ́ pé a máa rí justice, pé àwọn amòòkùnṣèkà yìí, pé wọn ò ní lọ láì jìyà ẹ̀ṣẹ̀ wọn. So, ní ìgbà tá a bá ń wá ikú tó pa Mohbad, ǹjẹ́ ohun tó dáa ni ká tún máa tan ara wa? Ó pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí mo sọ fún wa pé ohun tí ẹ bá gbọ́ lẹ́nu mi, tí n bá sọ, tí bá wá padà sọ pé mi ò sọ bẹ́ẹ̀ mọ́, ẹ ti mọ̀ pé mò ń tàn yín nìyẹn. Ṣùgbọ́n èmi o, Joseph Alọ́ba o, mi ò ní tàn ẹnikẹ́ni lórí ikú Mohbad. Kí n má bàa tán ni o, torí ẹni tó bá ń tán ni, ó máa padà tán ni. Àìmọye ẹlòmíì tó kó sínú ẹ̀tàn. Mo ti rí ọkùnrin tó fi ẹ̀tàn tó fi fẹ́yàwó wọlé. Ó tàn títí títí tí ó fún lóyún àkọ́kọ́, ó bímọ. Ó tún tàn, ó tún fún lóyún kejì, ó tàn lórí ìkẹta. Àwọn oríṣiríṣi tó ń ṣẹlẹ̀ nínú ayé mi. Irú ẹni tó bá dẹ̀ ti ń fi ẹ̀tàn bá ní lò, irú wọn máa ń padà tán ni. Wọ́n lè tàn láàárọ̀, ṣùgbọ́n wọ́n máa tán tó bá di alẹ́. Ọ̀rọ̀ mi lọ sórí gbogbo àwa host tí àwa justice. Mi ò lè dá ṣe. Èmi pè yín ní ẹbí mi, àwọn ẹbí mi. Tí bá sọ fún yín pé mo dá dúró láàrin ẹbí Alọ́ba, ó yẹ kó ti yé yín pé kì í ṣe gbogbo àwọn tó ń jẹ́ Alọ́ba ló ń wá ikú tó pa Mohbad. Ṣùgbọ́n èmi sì dúró gẹ́gẹ́ bí bàbá. Mo sì dúró wípé a gbọ́dọ̀ mọ ikú tó pa Mohbad. Gbogbo àwa òsì yìí, a ò gbọ́dọ̀ tan ẹnikẹ́ni. Ohun tí a ti mọ̀ pé òótọ́ rèé, ẹ má jẹ́ ká yí. Torí gbà tí ẹlòmíì bá gbọ́ ẹ̀tàn lóríṣiríṣi, á ló tiẹ̀ ti sóhun. Àwọn ẹ̀tàn pọ̀ tí mi ò lè máa dárúkọ lóríṣiríṣi ọ̀nà lọ́ fi ń tanra wọn, lọ́ fi ń tanra wọn. Ẹlòmíì mọ̀ òótọ́ o, bọ̀ torí pé kí ohun tí ẹnìkejì ń ṣe kó má bàa ní àṣeyọrí ẹ̀, wọ́n á dẹ̀ máa yí ọ̀rọ̀ ẹ̀. Kò ń ṣe ohun tó dáa, kò ní jẹ́ ká tètè débi tí à ń lọ. Mo fi àkókò yìí rọ̀ wá. Èní yìí jẹ́ ọjọ́ tí ó yàtọ̀ sẹ́wọ̀n. Mi ò kàn kì í, mi ò ń dédé wá sí orí TikTok láàrin week, bóyá mo ní kan tó wà urgent tó lè jẹ́ kí n sáré wá. Òun náà ni wípé lórí accountability. Tí a bá ń yẹ̀pà fáfọ́jú, kí irú ẹni bẹ́ẹ̀ kó máa súfèé, kí afọ́jú lè mọ̀ pé ẹ̀pà yìí o, á jẹ́ o. So òun ló fà á tó fi pọn dandan láti lè carry gbogbo wa along pé ibi tí iṣẹ́ yẹn dé rèé, ibi tí a bá ṣẹ́ yẹn dé nì. Ìwọ̀nba eléyìí tèmi lè sọ gẹ́gẹ́ bí kápẹ́ńtà tẹ́yìn náà mọ̀ ní ti access, tí mo dẹ̀ sọ fún gbogbo wa pé tó bá ṣeé ṣe, a lè fúnyàn kan àbí méjì nínú àwọn tó jẹ́ bíi host láti jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé bó ṣe rí rèé, bó ṣe rí rèé. So a dúpẹ́ fọlọ́run pé Ọjọ́ náà pé láti lè jẹ́ ká mọ gbogbo ibi tí a náwó sí àti ibi tí owó dé dúró, torí pé tá a bá mọ̀, àìmọye ọ̀rọ̀ tá a ti gbọ́ lẹ́yìn, àìmọye oríṣiríṣi. Ẹlòmíà sọ pé à bàbá, ẹlòmíà tẹ̀ sọ pé à bàbá, ìgbà tí ò tí ì lówó, akọ ẹ̀ ò pọ̀ báyìí. Ẹ̀rọ ká mọ̀ pé ìwà mi ni, bóyá ní sísọ̀rọ̀ sí mi báyìí, tó bímọ tí ò lè wò, tó bímọ tí ò lè tọ́. Ìní Ọlọ́run ni ọmọ. Àwa ń gbìyànjú ni, gbìyànjú ni, gbìyànjú ni. Àìmọye àwọn tó wà lábẹ́ bridge tó dẹ̀ wá láti léere, wọ́n tọ́ wọn, ṣùgbọ́n ẹlòmíì ya ohun tó fẹ́ yà nínú ayé. Má kọ̀rọ̀ nínú ọkàn pé ẹ torí pé kò tọ́ wọn àbí tàbí pé kò ṣe gbá. Ìyànjú ni àgbẹ̀ ń gbà, Ọlọ́run ló máa fi ṣú ta. Èmi ti rí bàbá tó bímọ, ó kọ́ wọn lẹ́kọ̀ọ́ ilé, ṣùgbọ́n tí ò rán wọn níléèwé. Ẹ jẹ́ mọ̀ wípé ẹ̀kọ́ ilé tó kọ́ wọn yẹn, àwọn ọmọ yìí padà tayọ ní ọjọ́ iwájú. Èmi dẹ̀ ti rí ẹni tó kọ́ ọmọ ẹ̀, gbogbo àwọn ọmọ ẹ̀ graduate lójú ẹ̀. Ní ìgbà tí ẹni àkọ́kọ́ máa ríṣẹ́, ó ríṣẹ́ sí bank. Ìkejì, bóyá NITEL gbà yẹn, wọ́n dẹ̀ ń ṣe dáadáa. Ṣùgbọ́n along the line, ẹ jẹ́ mọ̀ pé èyí tó ríṣẹ́ sí bank, ó pàdé àpò pọ̀ pẹ̀lú àwọn kan, wọ́n kó owó kan jẹ, wọ́n dẹ̀ mú wọn. Ó bà career ọmọ àkọ́kọ́ jẹ́. Àwọn tó kàwé nìyẹn o. Certificate tó lọ gbà tó ní master kò lè fi ṣiṣẹ́ mọ́. Ọmọ náà nìyẹn. So oríṣiríṣi bẹ́ẹ̀ ló wà nínú ayé. So tí o bá wá ṣe tiẹ̀ tó yè, á fún ẹ ní oore ọ̀fẹ́ láti ṣe ni. Ọlọ́run bá ẹ ṣe ni, kì í ṣe mímọ̀ ṣe, kì í ṣe mímọ̀ ṣe ẹ. So kẹ́nikẹ́ni kó má ṣe ṣògo nínú ara rẹ̀ pé à mo mọ bó ṣe ń tọ́jú ọmọ ni, ta ló mọ̀ ṣe? Bàbá mi ní tíyàn bá mọ ebè tí ò ní so èso iṣu, tí ò ní so èso rere, èèyàn ò ní fi iṣu sínú ebè yẹn. Ìyànjú ni àgbẹ̀ ń gbà, Ọlọ́run ọba ní múṣu ta. Mi ìfẹ́ kó gbọ́rọ̀ mi lásán, rí nǹkan kan dì mú wípé ohun tó wà nílẹ̀ yìí kì í ṣe, má fi ojú ara wò ó kó má bàa kansẹ̀, torí ojú tẹ́lòmíì fi ń wò ó kéré gan, ó kéré gan. Èèyàn dẹ̀ ti ń kúnlẹ̀ yìí o, tí Mohbad yàtọ̀. Ọlọ́run fi tan ìmọ́lẹ̀ sí àwọn àyè kan fún àtúnṣe kan. Àwọn ìdí tó fi mí lọ́kàn balẹ̀ pé a máa padà rí justice, tóní kò ní sọ kó sọ pé òun ò sọ bẹ́ẹ̀ mọ́. Pẹ̀lú gbogbo eléyìí tí ó ń ṣẹlẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí, ẹ mọ̀ pé ogun Ọlọ́run ni. Ó ń close sí ọdún kejì báyìí. Sí ó dàbí bó ṣe kú lánàá ni. Ó kọjá ọgbọ́n orí ènìyàn, ó kọjá òye ẹ̀. Kò sóhun tá a fẹ́ gbà pé ká parọ́. Bàtà bá wá parọ́ tán, kò sí ni okùn irọ́ kò ń pẹ́ já, ó lè tick, kò ń pẹ́ já. Ká dẹ̀ ṣe dáadáa nítorí ọ̀la. Ẹni tí ò bá mọ̀ mí ló sọ pé à bàbá yìí èèyàn burúkú ni àbí báyìí ni. But mo jẹ́ ẹ̀rọ tó yẹ pé Mo like pé ká sọ òdodo, ká dẹ̀ sọ òtítọ́. Kò sígbà tí mi ò lè sọ̀rọ̀. Nígbà tí ó pé mo fẹ́ parọ́, tó tí n bá sọ eléyìí, tí bá tún padà tú ọ̀rọ̀ yẹn sọ, tó wáyé pé rọ́ ni, màá tún parọ́ mi, irọ́ wa máa gorí irọ́. Ṣe mo sọ pé ọ̀rọ̀ tó bá ti gbọ́ lẹ́nu mi, gbà pé o gbọ́ fact. Mi ì ní sọ̀rọ̀ púpọ̀ torí mo fẹ́ kí a sọ̀rọ̀ nípa accountability yẹn, àti wípé mo lè fẹ́ dáhùn àwọn ìbéèrè ọ̀pọ̀lọpọ̀ tó wà lọ́kàn ẹ̀ tó fẹ́ béèrè. Àwọn kan dẹ̀ wà tí mi ì ní lè dáhùn, tí màá fẹ́ kó lọ wo ọ̀pọ̀lọpọ̀ interview tí mo ṣe, tí mo ti sọ̀rọ̀ nípa ẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ kó mọ̀ wípé mo lè máa rẹ́rìn-ín ta báyìí, ohun tó ń dùn mí ó sì wà bẹ́ẹ̀ o. Ọ̀rọ̀ kú Mohbad, egbò tí ò lè jiná lára mi. Kò sí ìgbà tí bá ti rí àwọn ọ̀rẹ́ ní àdúgbò, kò sí ní gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara máa rò wọ́n. Mo kàn máa ń jẹ́ kí ẹ̀mí mímọ́ kó gbà ṣàkóso láti máa ṣe nǹkan míì kí n má lọ kúlẹ̀ dínkù. Àìrídájọ́ òdodo ó lè pààyàn, ó lè pààyàn. Kì í ṣe bí àbí ìbọn nìkan ló lè pààyàn. Tíyàn bá rí ìdájọ́ òdodo níbi tó yẹ kó ti rí òótọ́, ó lè pààyàn sínú ilé. So mo rọ̀ wá, ẹ jẹ́ ká ṣe àtúnṣe, mostly those hosts. Ẹ̀yin ni ẹbí mi, mi ò ta ẹnikẹ́ni nù, torí mo mọ̀ wípé ẹni tí ò ṣe ní àkókò yìí, ó sì ń padà bọ̀ wá ṣe. Ìgbàgbọ́ mi nìyẹn. So mo rọ̀ wá, ẹ jẹ́ ká mọ̀ pé tí a bá fẹ́ rí ìdájọ́ yẹn tí gbogbo wa dẹ̀ ń nàgà sí, ẹ jẹ́ ká fara wa mọ́ra. Mi ò mọ̀ bóyá Honourable Each bóyá wà pẹ̀lú mi náà. Mo fẹ́ kí a béèrè ìbéèrè kó tó di wípé a máa invite Fámúyìwá wọlé. So gbogbo àwọn tèmi náà ni mo ń rí. I love you all. Honourable Each, I don't know. Yeah. Please. Hello?
Ah, ìwọ.
Bá mi wo.
Excuse me. Yeah. Ẹ jọ̀ọ́, mo wà pẹ̀lú yín o.